الشيطان الرجيم.
Ọba wa Adésọjí.
بسم الله الرحمن الرحيم.
Nígbà wọn lóyún yín, oyún ọba ni wọ́n ní, wọn ò mọ̀ níjọ́ náà. Níjọ́ wọn ń kó yín lọ́mọ tí wọ́n ń kó yín jáde tí wọ́n tó sí à, ọba ni wọ́n ń kó, wọn ò mọ̀ níjọ́ náà. Qulillahumma malikal mulki.
قل اللهم مالك الملك.
Bàbá ìmáàmù àgbà fún gbogbo ìlú yìí, mo kí yín púpọ̀. Bàbá wa Sirajuddin, Sirajuddin, mo kí yín púpọ̀. Ẹ má bínú pé mo la ó kọ ní mọ́ yín, àmọ́ kí wọ́n lè mẹni tí ń kí ni. Ọlọ́run ọba yín múlu ìdání. Àdúrà tí yín náà gbà lára ọba. Àdúrà tí yín náà ní mú àwọn ọ̀tá dànù. Ẹ̀yin làáfà gbà ní gbogbo ìlú yìí. Ẹni bá ti jẹ sí ìmọ̀, òun làáfà gbà. Lẹ́yìn ọba òun lọ́kàn. Afọba lọ́wọ́ ni lẹ́yìn ìmáàmù ọba nìkan. Torí pé ìmáàmù òun làáfà tí ń ṣàdúrà bọ́lọ́hún. Ẹ ìlú yìí máa dọwọ́ rẹ̀. Yóò kí jímọ̀, yóò kí wákàtí márààrún. Tọba ni kó pàṣẹ. Àmọ́ bá bí ìmáàmù bá déwájú ọba tí ọba ṣàdúrà ní sọ, ọba tẹríba.
قل اللهم مالك الملك.
Àfa ọba mo kí yín. Àá ó kọ wọ́n sì wọ́n ń papọ̀. Sìrájì ní làwọn náà tún jẹ́ eléjì rẹ̀. Mo kí àfa ọba o. Nígbà ọba ń bá wọn sọ pé a fẹ́ pa àfa àti ọba wa dúpẹ́, wọ́n bá ní ẹ má pè wá, wọn ò ní pè wá. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó tiẹ̀ já sí báwa náà gan ọ̀rá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
قل اللهم مالك الملك.
Àbáwá eléjì rẹ̀, mo kì í ẹkú iṣẹ́ ẹwà dúrà yín lára ọba. Inú àwọn kan ń bàjẹ́ lọ́wọ́ báyìí. Wọ́n fẹ́ lè gbọ́ báyìí pé agbára wọn ká òjò yìí, wọ́n pè kọ́ máa dà á lẹ̀. Ká má rí kàkà sí bí àálọ́ ní rárá, nítorí Ọlọ́run bá ti lọ́wọ́ sí kò sí tó lè búlọ̀kì ẹ̀.
قل اللهم مالك الملك.
100 ọjọ́ bàbá wa Adésọjí tẹ̀ fi bá bọ̀ ni. Ọlọ́run wa kọ́, Ọlọ́run kọ́ ọba yìí, Ọlọ́run ó fira rẹ̀ mọ́ ọba yìí pé èmi ni o dúpẹ́ fún o. Kò sí tó lè ṣe tó ń ṣe lọ́wọ́ níbi ìbá sì mi Ọlọ́run. Àti híhìn, àti yóò débẹ̀, àti kò ní débẹ̀, àti yóò rí bẹ́ẹ̀, àti kò ní rí. Ọ̀rájì Ahmed ọlọ́pàá ọ̀run ti ń fa àwọn obìnrin lọ́wọ́ ju ojú aago.
قل اللهم مالك الملك.
Ẹ lọ́kùnrin ní Allahu Akbar.
الله أكبر.
Ah, mùsùlùmí bẹ́ẹ̀ nù yín, ẹ hó pé Allahu Akbar.
الله أكبر.
Ẹ sáfà àwọn ẹlẹgbẹ́ wọn máa rán tí wọ́n rìn. Àáfà tó ní stéèjì yìí, òun làwọn wọn ní ń palẹ̀ mọ́ fún lọ́wọ́ bá gbogbo àwọn tó bó ẹ̀yìn ilẹ̀ tí wọ́n fọṣẹ bó gbogbo ọgọ́rùn-ún. Àwọn tí wọ́n ń palẹ̀ mọ́ dènì. Wọ́n ní sẹ̀fíù. Owó yóò ti wà lóòtẹ́ẹ̀lì. Àwọn àáfàá ni wọ́n rí bí. Sẹ̀fíù Àlàó ti wà lóòtẹ́ẹ̀lì àbí kọ́ wà ń bì kan yóò àjòkó ní ọkọ̀ mọ́lẹ̀ tán yé sì kalẹ̀ fún. Ó sì lè wà lábẹ́ tẹ́ǹtì. Ó lè wà lábẹ́ tẹ́ǹtì. Yóò dákẹ́ síbẹ̀, yóò gbé bàbá lọ tán kó mọ̀ tó jáde sí àyè. Ẹ̀rọ ògbé kò ọ̀hìn tí ì dé, wọ́n ní ọ̀hìn tí ì dé. Bọ́bá ti dé ọlọ́wọ́, bọ́bá ti dé ọlọ́wọ́ wà pẹ̀lú ẹ̀, bí ọba ti dé ọlọ́wọ́ sọ dé. Àfà máàlíkàlì múlíkì, èmi lọ́bẹ̀ ẹ̀yin ọba.
تؤتي الملك من تشاء.
Dákun túbẹ̀ ń ké.
تؤتي الملك من تشاء.
Èmi ọlọ́wọ́, èmi lọ́ba àwọn ọba, èmi lèmi gbé ọ̀rọ̀ bá jẹ ẹni tí ó jọba ọwọ́ mi lọ́wọ́. Bàbá wa Adésọjí ó ti wà nù fáìlì wájú Ọlọ́run pẹ́yìn náà jọba lù yìí, ẹ jọba tán ọ̀tá, ẹ máa pàṣẹ lérí oṣó, ẹ máa pàṣẹ lérí àjẹ́, àjẹ́ tí ń bẹ nínú ìlú Adésọjí, ìwọ lọ́ba wọn.
تؤتي الملك من تشاء.
Oṣó tí ń bẹ nínú ìlú bàbá wa Adésọjí, ìwọ lọ́ba wọn.
تؤتي الملك من تشاء.
Ẹni ọ̀fẹ́ àtẹni tí ọ̀fẹ́, ẹni eré ẹ̀ yí, ẹni eré ẹ̀ gbé nínú ìlú yìí, Adésọjí, ìwọ lọ́ba wọn.
تؤتي الملك من تشاء.
Ẹni ó dùn mọ́ ẹni tí ń bànú jẹ́, ẹni tí ó dùn mọ́ ń bẹ níyì, àmọ́ wọn ò bí yàrá ìyá wọn dá kí wọ́n sọ. Wọn ò tó bẹ́ẹ̀. Ah, ìyá tó bí kábíyèsí ló dé yìí, ìyá ọba nù. Ah, Allahu Akbar! Ẹ wò, ìyá wa dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ o. Ah, Adésọjí ò dé bẹ́ẹ̀. Ìyá ní bọ̀, ìyá ọba ní bọ̀. Ẹ máa wo ọba, ọba gbọ́dọ̀ délẹ̀ ni. Ẹ̀yin ẹ máa wòran ṣe ẹni pé ìyá ní lọ, ẹ máa wá wo ba, ẹ máa wòran o. Ìyá tó bí ọba nínú. Ẹ sọ bẹ́ẹ̀ ni tí ń bá ọba sọ̀rọ̀ lọ́wọ́ pé kó get out, ìyá ọba ń bọ̀. Ẹni wọ́n kó ń bẹ́ẹ̀, ìyá ọba dé. Àwọn àfa, àwọn ará wa ni o, àfa ni o. Ẹ má get out, ẹ má get out. Ìyá ọba ló déhùn. Gbogbo ẹ̀yin ẹbí ọba tẹ́ wà ń bí, abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ọba tẹ́ wà ń bí, abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin kí ló ń táwọn ọ̀tá eré tí wọ́n yí ni.
قل اللهم مالك الملك.
Ẹ̀yin tá sì mú mú kú mú àkìyí, ẹ sá mú níwọ̀n kẹ́ má wàá kú ojú ọ̀nà.
تؤتي الملك من تشاء.
Ọ̀tọ̀ lẹ́ni tí ń jọba, ọ̀tọ̀ lẹ́ni ó bó gọ́tà tó kú kàn fọ́ nítorí ìmúkúmu ẹ̀mú níwọ̀n. Ẹ lọ́mọ ẹ̀yin tẹ́ sì fàgbó nítorí pé bàbá wa ń jọba ń ṣe 100 days, ẹ fàgbó níwọ̀n. Ẹ má jẹ́ lífà yín, ẹ má jẹ́ ọbẹ̀rẹ̀ ẹsẹ̀ kẹ lọ kú kíákíá, ẹ mú níwọ̀n.
تؤتي الملك من تشاء.
Ẹ̀yin tẹ́ ẹ kó gògóró dání, ẹ ṣàánú àwọn ìyá yín àti bàbá yín, ẹ mú níwọ̀n, ọbọ̀ lọ sùn ẹ̀yin lẹ́kùú o.
تؤتي الملك من تشاء.
Ẹ̀yin tẹ́ kó fóònù lọ́wọ́ wa, ibi Adésọjí ti ń ṣe ayẹyẹ, ẹ̀wà wọn mọ́ fóònù yín. Bí wọ́n jí lọ, Adésọjí ò ní ra, kọ́dà síìmù kò ní rà.
تؤتي الملك من تشاء.
Ẹ̀yin olè tájọ ń bẹ níyì, ẹ̀yin olè, mo kí yín ìbù yín rárá, àmọ́ Ọlọ́run má jẹ́ ń bírú yín ti lè kú yányán.
تؤتي الملك من تشاء.
Ẹ̀yin olè tẹ́ bá ń bẹ níyì, ọmọ Musa kì í àmọ́ ẹ rọra, ẹbí làákà ìjì tẹ́ bá jí wọ́n máa pa yín.
تؤتي الملك من تشاء.
Mo ti kí àwọn alámòjútó wa, àwọn ọlọ́pàá. Ìyá ọba ní ìní sùúrù fún kí wọ́n bí ìyá ọba bá ti jókòó tán, á tètè bẹ̀rẹ̀ àdúrà. Kò sí táwa ṣe ní ìlú ìta ọba bá ṣàdúrà. Irú ààyè yìí wá sí sábà wọlé mbẹ. Àdúrà ní tún gbọ́ mọ́ oko kéde. Ẹ má wọrí, ẹ̀yẹ́ máa kéwọ́ ọmọ oko ọbẹ̀ ni. Ọlọ́run fún òun sínú ẹni tí wọ́n máa wòran rẹ̀ láyé. Ọlọ́run fi wọ́n náà sínú ẹni tí wọ́n máa wòran èèyàn. Ọlọ́run pín ni. Ọlọ́run fi èmi náà sínú ẹni wọ́n máa wòran rẹ̀. Ọlọ́run sì wọ́n náà lẹni tí wọ́n máa wòran mi. Ọlọ́run pín ni. Ọlọ́run ti ṣe nu. Ọ̀tọ̀ lẹni tí ó kọ́lé, ọ̀tọ̀ lẹni tí ó rẹ̀ ń tiẹ̀. Àkànbẹ wọn máa bá yẹn kọ́lé, àmọ́ wọn ní kọ́ tí èkó. Àkànbẹ gbogbo òde ní ọ̀lọ́ láyé, wọ́n ní lágbájá ń kó mọ, yóò débẹ̀. Lágbájá ń ṣèyàwó, yóò débẹ̀. Àwọn àánú họ́ọ̀lù bí ní sẹ́rímọ́nì yóò lọ bẹ̀. Àmọ́ tí ó fi kú wọn ní bá ṣe kankan. Òun náà ń bẹ láàrin wa ní ìkọ̀dá rẹ̀ mọ́ ni.
Òun náà ń bẹ láàrin wa ní kò ní bímọ, kò ní ṣèyàwó. Mo sì dá wọn kan, gbogbo tẹ̀yẹ̀ fi ṣe gbogbo nǹkan yẹn, mo yọ kó nu ara rẹ̀, kò kówó ni. Gbogbo obìnrin tí mo kọjá lára rẹ̀ àní àṣẹ ti gbá, mo ti lọ ń bẹ̀, fine, irọ́ nípa kò ní ṣe kankan. Kò lè ṣe kankan. Ọlọ́run dá wa bọ́ ní ara wa ni. Wọ́n fẹ́ kí ìyàwó ó jókòó tán ni. Ẹni ọmọ yìí ojú láyé afọ́jú ni. Àwa tá afọ́jú ọmọ yìí ojú, àní ó yà lẹ́ wa lẹ́ ọmọ yìí ojú. Tẹ́ ẹ bá sọ lẹ́gbẹ̀ẹ́ afọ́jú, tẹ́ ẹ bá ní kójú rẹ̀ ọ̀là tó bá là, tẹ́ ẹ bá ní lẹ́ wa yóò dojú délẹ̀ ni. Òun lọ́mọ yìí ojú. Ta lọ́mọ yìí ẹsẹ̀? Ẹ òun la rọ. Arọ lọ́mọ yìí ẹsẹ̀. Àwọn tá a lẹ́sẹ̀ méjì àìmọ̀ yìí ẹ̀ yóò tún máa fi gbá òkúta báyìí pẹ̀lú ṣùtọ́bọ̀. Arọ ò ní ṣe bẹ́ẹ̀. Ọmọ yìí ẹsẹ̀ nu. Tá mọ yìí làákàyè. Òun lẹni tí ẹ bá ti sọnù. Ọtẹ́rìn kọjá ni yóò gbó ẹ̀rìn nù, làákàyè ti sọnù. Wọ́n ti torí ẹ̀rín jáyàn lẹ́rìí. Taxi driver ọmọ pẹ́ ní tí ògbé lòun gbé ọ́sàrí tó wọ ṣáàtì tó wọ gbogbo ẹ̀ ló ṣe báyìí. Taxi driver sì ló bó ṣe gbé ṣe tiẹ̀ nìyẹn. Ó gbé tán, ọwọ́ á rí pé kò sí ti ń pa wá lẹ́rìn inú taxi yìí. Tọ̀hún sì rẹ́ tọ̀hún sàrẹ́ rìn. Ó ní ẹgbọ́ ẹ̀sọ̀ mi lọ ọ̀nà ibi tẹ̀ ń lọ. Ó fura pé làákàyè ò ṣiṣẹ́ mọ́. Ẹni ó lè mọ yìí làákàyè, òun lẹ́ni tí làákàyè tiẹ̀ bá ń function. Kí làwọn bá ká ẹni ọmọ yìí ìbànújẹ́ láyé tó lè ẹni tó mọ yìí dùnú, òun lẹni ọlọ́run bá ń ró ìbànújẹ́ mọ́ lásọ. Ó fẹ́ yàwó, ìbànújẹ́ ló lára rẹ̀. Ó bímọ, ìbànújẹ́ ní kànlá rẹ̀. Yọ mọ yìí dùnú. Ẹni ó lè mọ yìí ọ̀rọ̀ Ọlọ́run, òun lẹni tọ́lọ́run bá ń bẹ nínú ọkàn ayé ẹ̀. Kò sí bẹ́ẹ̀ yẹn ti mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ tó lẹ́yìn lónìí. Táwọn mi ọ̀tẹ̀ tí lọ́nà ìlú mi ò ní mọ̀ pé ń sọ̀rọ̀ Ọlọ́run. Tó àáfàá kan bá pè wá bí àyè báyìí kò gbọ́dọ̀ lúrẹ̀ lẹ́kọ̀ọ́. Ìmọ̀tọ́lọ́run bá ní orí gbà lọ́wọ́ wọn kọ́ gbà kọ́kọ́ rí lé. Ọlọ́run ti bẹ́yìn ọmọ oko ṣe ẹ̀yin ò ní wàhálà, ẹ̀yin èsì wàhálà táwà. Ọba délé tó ní ṣe fí omi àjà ní ọmọ oko. Ẹnì kó sì máa bọ̀ wá. Wọ́n èkì yẹn o. Òun ní kiri ẹ̀ lọ́wọ́ o. Ẹnì kó sì máa náwó bọ́lọ̀ ti gbé ti yín nù.
قل اللهم مالك الملك.
Ìyá ọba, ìyá tó bí ọba, ìyá náà ń bẹ ní. Ìyá wa bọ́ ọmọ ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní kò burú kí ìyá wà láàrin wa ní. Ìyá wa bá ọmọ ẹ̀ dúpẹ́ bí Ọlọ́run kò dúpẹ́. Eré ìyá ọba ló kú lónìí, àwọn bá wọn fà á. Gbogbo àwọn náà dáa bímọ ẹ̀já dà níyàn. Gbogbo oore tọmọ wọn bá ṣe kó sojú wa kọ́mọ́ sẹ́yìn wa.
آمين.
Àwọn kan bẹ́ẹ̀ wọn ò ní jẹ wọn mọ́. Ìyá ọba yìí ti jẹ wọn mọ́, yín tún jẹ lọ́wọ́ báyìí. Àwọn kan bẹ́ẹ̀ nu wa wọn ò ní jẹ wọn mọ́. Yóò bímọ, yóò ṣe wàhálà ọmọ yẹn lọ secondary school, yóò ṣe wàhálà ọmọ yẹn, yóò ọmọ yẹn lọ poly, ẹ yóò ṣe HND, ẹ OND, gbogbo ẹ̀ ní ó kó wálé. Ọlọ́run máa wá báyìí pé kò sì ní jẹ wọn mọ́, kò sì ní jẹ. Ọlọ́run wá bá ìyá ọba ṣe lójú ìyá òun ni bàbá wa Adésọjí ń dá àrà báyìí. Ìyá tó wá wá, kì í ṣe pé ìyá ń gbénu ilé kúrò ta. Mo bá ìyá yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ọba, mo kí yín. Gbogbo ẹ̀yin ẹbí ọba, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ọba, mo kí yín. Gbogbo ẹ̀yin ọ̀tá ọba, ẹ gbọ́dọ̀ fọhùn. Ẹ̀yin ọ̀tá ọba yìí, ẹ máa rẹ́rìn-ín bí ẹ bá wà, kọ́dà bẹ́ẹ̀ bá lọ sunkún tẹ́ ẹ bá délé. Ẹ kọ́ rẹ́rìn ní iná pé ha kábíyèsí yóò délé wà ní wàláyé kọ́lé mi náà tún kúnlẹ̀ kí ẹ kí náà ni Ọlọ́run ti tó yẹn ti tó.
تؤتي الملك من تشاء.
Ẹ̀yin ọba ṣe bí wọ́n bó kó ẹni ọba wù mí, èmi afúnlọ́ba ọba Abẹ́òkúta, èmi mọ́ fún kò lè dájẹ́ oògùn ọ̀ràn bàbá débẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bùn lóògùn. Ẹ̀rọ bá lọ́rin ọba rẹ̀, èmi mọ́ fún. Ọba Èkó ọ̀gá ọlọ́pàá, èmi mọ́ fún. Ọba Ọ̀yọ́ ẹ̀rí ìkúdájú òun tiẹ̀ elórí ikú ni. Nígbà wọn gbẹ̀yàn lọ́mọ ọkú bí ẹ bá ṣe pé ní ikú ọ̀dà sọ́yẹ kọ́ parí Làmídì. Èmi mo fi jẹ́
تؤتي الملك ممن تشاء.
Man tasha'u.
تؤتي الملك من تشاء.
Ẹni bá wù mí lèmi fún lọ́ba nínú àwọn tí mo fún ládésọjí wà. Adésọjí bẹ́ẹ̀ nínú àwọn tí mo fún lọ́ba jẹ. Gbogbo àwọn fọba jẹ, Ọlọ́run kan fáwọn lówó pé Ọlọ́run fún wọn láàyè pé wọ́n máa náwó bónọ́ọ̀sì ni sáà wọ́n fọba jẹ ni. Àwọn tí wọ́n ń fọba jẹ ń tiwọn, àwọn kan ju kínní okùn tí wọ́n ní wọ́n ń sọ ọ́ lẹ̀ múlẹ̀ ni wọ́n gbé ta ló mú. Wọ́n ti gbowó lọ́wọ́ kálukú tán láwọn bàbá bàbá wọn nì. Ìyá táwọn afọbajẹ ọ̀jẹ̀ ń jọ́ àlìkìyámọ̀ nù. Àwọn afọbajẹ kúrèrì wọn jọ́ àlìkìyámọ̀ ni pé owó tẹ́ ẹ gbà lọ́wọ́ Àdìsá ńkọ́ nígbà tí ọ̀rọ̀ bàjẹ́ ǹjẹ́ lówó tiẹ̀ padà fún. Àwọn yìí ti pín àwọn nílẹ̀ kẹ́ ń mì lọ́rùn wọn yìí. Tútì.
تؤتي الملك من تشاء.
Kọ́sẹ́ni ó kéwú nu yín ni. Ọ̀ya.
تؤتي الملك من تشاء.
Ẹ̀wẹ̀ nu wọn. Ẹnu ẹlòmíín sì wá dàbí àrò níbi ìkúkú mu. Àwọn ẹgbẹ́ pàṣọ ni ẹ máa yín nǹkan. Dey sweet them, dey sweet them, dey pain them. Eré yín ọ̀dà.
تؤتي الملك من تشاء.
Wọ́n bí inú ilé oníkéwú ẹ̀ sì kéwú mọ́. Àáfàá ló bí ìyá ẹlòmíì ò sì kéwú rárá. Ọ̀wá mọ̀jú kọ́ wà nulẹ̀ kọ́ máa pé ẹni pírọ́blẹ́mù ó sì wo pírọ́blẹ́mù tó èkú ni.
تؤتي الملك من تشاء.
Ẹni bá wù mí lèmi fún lọ́ba bàbá wa lẹ́sọ̀jí ẹ ti jẹ̀ yín náà kò sí kankan mọ́. Àmọ́ ìkìlọ̀ mo fẹ́ kì í lọ díẹ̀ bá ti kọrin wọn fẹ́ yọ̀dá mi. Bàbá wa kábíyèsí, ẹ máa gbàgbé nǹkan méjì, ẹ máa rántí nǹkan méjì. Ntẹ́ fi lórí oyè tẹ́ wà ní mo fẹ́ sọ fún yín. Ẹ máa gbàgbé nǹkan méjì, ẹ sì máa rántí nǹkan méjì. Yes, ọba ti wò mí báyìí. Ẹ máa gbàgbé nǹkan méjì, ẹ sì máa rántí nǹkan méjì. Ìlà ṣíta ń tẹ̀ àyà wàdínú kásálìmá.
إذا شئت أن تحيا ودينك سالما.
Wàákìlúkà màfúrú yazidu wàyàkìmúlù.
وعقلك موفور يزيد ويكمل.
Ọ̀yá yìí ajẹ́ tó máa bí. Bàbá kábíyèsí, bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ ẹ lálàáfíà láyé lérí ọba, bẹ́ẹ̀ bá fẹ́ Kẹ́mi yìí ó gùn lérí ọba tẹ́ ẹ yẹ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ kó ṣe pé làákàyè yín yóò function dọjọ́ alẹ́, ẹ wò ìyá tó bí yín, làákàyè wọn function, ìyá yẹn gbọ́ bíbá yóò sì dá kálukú mọ̀.
إذا شئت أن تحيا ودينك سالما وعقلك موفور يزيد ويكمل.
Ẹ bá fẹ́ kí làákàyè yẹn máa function dáadáa, kí làbá wa bẹ́ẹ̀ wí. Àwọn fàkọ́mọ́rì dán.
فكن معرضا عن كل بر صنعته.
Ajẹ́ tó máa rí.
مع الناس والسوء التي بك تؤمل.
Àṣé ọba tòní kọ́ máa rántí nǹkan méjì, kọ́ máa gbàgbé nǹkan méjì. Ajẹ́ tó máa rí.
وكن معرضا عن كل بر صنعته.
Bàbá wa kábíyèsí tó mọ̀ rí. Ẹ sẹ́jẹ̀ wọn lọ náà wọ́n ti ń kiri tọ̀ wá wí tí torí ń wò wá.
فكن معرضا عن كل بر.
Torí yín náà ní.
إذا شئت أن تحيا ودينك سالما.
Máa wí ìṣó.
وعقلك موفور يزيد ويكمل.
Ọba tá a fẹ́ tu fún ti dìde.
فكن معرضا عن كل بر صنعته.
Ìyá ọba níbọ̀.
مع الناس والسوء التي بك تعمل.
Ọjọ́ ìyá òun jọ nù.
مع الناس والسوء التي بك تعمل.
À ń bẹ lọ́dọ̀ ọba Adésọjí ń bẹ̀ láwa, àmọ́ ń dá àwọn àlejò lóhùn náà. Ọ̀rọ̀ òṣìṣẹ́ sọ dànù. Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ pọ̀ pàwọ́fù púpọ̀. Ọba ti jókòó. Bàbá kábíyèsí, bàbá ní ẹ máa gbàgbé nǹkan méjì, ẹ máa rántí nǹkan méjì. Àkọ́kọ́.
فكن معرضا
Ẹ máa gbàgbé ẹ̀.
عن كل بر صنعته.
Gbogbo dáadáa tẹ ẹ bá ṣe fún yàn, bàbá kábíyèsí, ẹ gbàgbé ẹ. Oore tẹ ẹ bá ṣe fún yàn láyé, ẹ gbàgbé ẹ. Bẹ́ẹ̀ bá ràn yàn lọ́wọ́, ẹ gbàgbé ẹ. Bẹ́ẹ̀ bá pọ́n yànnú lára èèyàn, bàbá kábíyèsí, ẹ gbàgbé ẹ. Ẹ má rántí ma kọ́dà tó bá kí yẹn pé kí ló kí mi sí. Èyí tó lọ́wọ́ ní kí n ṣe fún wọn àti mi mọ́. Fàkún mọ́ọ̀rì bá.
فكن معرضا عن كل بر صنعته.
Láyìlá torí báwa ṣe máa tọ́jú oúnjẹ tá bàbá bẹ́ẹ̀ kó máa tá a máa tọ́jú oúnjẹ tá a bá jẹun. Àwọn kan wọ́n sì ń kó búlọ́ọ̀kù, wọ́n ń kó sí àgbákò tí wọ́n mú ní ìlú yìí. Kọ́dà gbogbo wá sí iye ọ̀gá ẹlòmíì kíní ìmúkúmu tí ó mú tẹ́rí ìwé ègbóná nígbà ọba kan ti sẹ̀fíù òun làwọn sàárà gàábò bí wọ́n tò sí. Wọ́n wá ń kó búlọ́ọ̀kù lé lérí. Ọlọ́run o, wọ́n sàdá kálukú náà pẹ̀lú bí ó ti ṣe lu ayé. Ọlọ́run adúgbò ẹ tiwa, ọ̀rọ̀ rẹ lóníkàwọ́ wá sọ. Ó sì pọ̀ nínú àwa náà ti ń yọ tíìmù gbogbo ẹ̀ níwájú Ọlọ́run. Àbá mi aranjú mọ̀ ẹ̀ ṣe bọ́rọ̀ Ọlọ́run lọ́kà láàánú àti wọ́n ti pé láti ilé.
فكن معرضا عن كل بر صنعته.
Àní bàbá wa Adésọjí kọ́ máa gbàgbé nǹkan méjì, kọ́ máa rántí nǹkan méjì, àwa kì í nílò ni.
فكن معرضا عن
Orí fàkún ọwọ́ àkùn sí.
فكن معرضا عن كل بر صنعته.
Níyìn lónìí ẹlòmíì ọ̀rọ̀ ra fàgò kóòkì dání, ẹ má gbàgbé ẹ̀ mú pé jẹ́ ń tọ́pẹ̀ kí n mu kóòkì. Kọ́ ọmọ wa san lérí.
فكن معرضا عن كل بر صنعته.
Níyìn lónìí omi Evans water ó sọ̀rọ̀ ó gbà lọ́wọ́ ẹnìkan pé ó ọ̀rẹ́ mi débi náà mú mi díẹ̀, ó lè ṣe àgbákò torí wọ́n ti pa nǹkan pọ̀ mọ́nú ẹ̀.
فكن معرضا عن كل بر صنعته.
Ìyá ọba nu ẹ kúrò lọ́nà. Bọ́lájí kúrò lọ́nà, ìyá ọba ń bọ̀. Ọlọ́run mọ̀fọ́lá ìyá ìgbẹ́ Ọlọ́run wọ́n ṣàjẹ́ dáadáa ọmọ tèmi náà yóò sojú ẹ̀mí mi Ọlọ́run.
آمين.
Ìyá ọba nu, ìyá wa, ẹ̀mí yóò kú dáadáa.
آمين.
Ẹ̀ ní ráre.
آمين.
Ọba tó ní kí ọba ó sojú yín báyìí, gbogbo yóò á tún ṣe 30 years, ẹ̀ tún wà ń bẹ̀.
آمين.
Kẹ́kọ̀ọ́ sì ní ṣe yín.
Àmín.
Á tún ṣe 40 years, ẹ̀ wà ń bẹ̀.
آمين.
Kẹ́kọ̀ọ́ ò ní ṣe yín.
Àmín.
Ẹ fọwọ́ ẹ̀ bọ́jú, ẹ fọwọ́ ẹ̀ bọ́jú báyìí, ọ̀parí, ẹ má lọ jókòó.
فكن معرضا عن كل بر صنعته.
Àbáwá Sẹ̀míù, Sẹ̀míù Kókó, Sẹ̀míù Kókó nù. Ẹ bá ti ní Sẹ̀míù, ẹ ti ní Kókó Zaria, ẹ ti ní Sàgàzà, ẹ ti rí American boy. Bẹ́ẹ̀ bá ti ní Sẹ̀míù báyìí, ẹ ti rí MC Olú Ọmọ. Bó ti dúró yìí, òun ni gbogbo ẹ̀, gbogbo sòdì ló dúró yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí MC, àwọn nìyí, àwọn tẹ́ so mọ́ ni ojúmọ́ kan báyìí pé kò ní rí MC tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ọlọ́run ọ̀dà ọjọ́ nù. Àbáwọ̀ Sẹ̀míù, ìyá ọba, àwọn ni wọ́n mọ ìyá, àwọn làkọ́kọ́ ẹ̀ tó kọ́kọ́ mọ ìyá àdúrà. Àwọn làkọ́ wọn lọ́ba ní máa ṣe wá sílẹ̀ mọ́ ní à irú ọjọ́ òní yìí. Alhaji wa Bashir, Alhaji Beshi, wọ́n ní wọ́n wà níbí. Ẹ dákun bí tá. Kì í sọ ọba tí yìnyín lọ́ba, ẹ rántí Ọlọ́run tó fi yín jẹ, ẹ rántí Ọlọ́run tó fi yín jẹ. Mo wá ní ẹ máa gbàgbé nǹkan méjì, ẹ máa rántí nǹkan méjì.
Nǹkan ẹ máa gbàgbé méjì, ẹni ẹ bá ṣoore fún ẹ gbàgbé ẹ. Ẹ ti gbọ́ tọ̀ ntẹ́ máa wá rántí aburú téèyàn bá tún ṣe fún yín, ẹ gbàgbé òun náà. Lágbájá ọ̀tá mi sì ni ẹjọ́ máa jẹun yín. Bàbá wa Adésọjí, lágbájá kọfẹ́ ń débẹ̀ bẹ́ẹ̀ bá rọ́nà ẹ̀ bá wá sẹ́. Lágbájá òun gan ni pé wọn gbọ́dọ̀ jẹ́ ń dádé ọ̀gbò ẹ̀yin gbé yìí omi ẹ máa sórí fún un. Kí ẹ máa wá rántí bàbá wa. Fàkún dákìrá lè zambi.
فكن ذاكرا للذنب والموت تأملا.
Bima khadara Luqman al-Hakim al-Mufaddal. Bàbá wa, kí lẹ́ máa wá rántí? Fàkún dákìrá lè zambi. Èyí tẹ́ máa wá rántí ni pé ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀, ìgbà tẹ́ ń bẹ lọ́mọ kékeré, ìgbà tẹ́ di èwe tán, ìgbà tẹ́ ń bẹ lọ́dọ̀ọ́, èyí tí wọ́n ṣẹ̀ sí yín lọ́rùn, èyí tẹ́ iná ìfojú kéré ẹ̀ tẹ́ máa gbé ẹ̀ṣẹ̀ ní tẹ́ ẹ̀ṣẹ̀ òun ni ẹ máa wá rántí púpọ̀.
والموت تأملا.
Ìjọba máa wá rántí tí wọ́n jẹ́ ọjọ́ mẹ́rin, òun náà ni ẹ máa rántí ikú. Ìjọ kan ládàákẹ́, ìjọ kan lásùn láàní jí mọ́, ìjọ kan wọ́n máa sọ̀tà wa lẹ́yìn wa, ìjọ kan wọ́n máa palẹ̀ máa ti gbé wa sínú kòtò láyìn. Èyí tẹ́ máa wá rántí nù ni. Kábíyèsí dé wá sí ìdí mo ṣe pé ẹ máa rántí nǹkan méjì, ẹ máa gbàgbé nǹkan méjì, òun náà nù ní. Èrò lẹ́ fún ẹ owó àdúrà.
Ọkàn mi balẹ̀, bàbá mi ní Alhaji Marufu dín owó ló dúró wájú wa yìí.
Owó àdúrà.
Owó rèé.